Ó ṣe Ọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ó ṣe Ọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ó ṣe Ọlọ́run mi, ó ṣe ẹlẹ́dàá mi. Táyé Yusuf Ọláṣílẹ̀ ọmọ alábẹ́dẹ́ kò rí bọ́tà ti fẹ́ kó rí. Èrò ọ̀tá ni wípé kó má ṣèyí, èrò ọ̀tá ni wípé kó má wà dọjọ́ òní, ṣùgbọ́n lọ́n pa ẹ́ mọ́, ó dọjọ́ tòní. I remember MC Palomix, MC Palomix lórúkọ tèmi. Báwo ni mo ṣe mọ̀ wípé every 15th of January is all about Yusuf Ọláṣílẹ̀ ọmọ alábẹ́dẹ́? Why won't I know when you have someone like ọmọ Kẹ́hìndé? Ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá, bí n bá bẹ́lẹ́jì rẹ, inú mi á dùn. Ọmọ Kẹ́hìndé ló ní kí n máa kí wípé àṣọdúnmọ́dún ní ṣàwò àṣọdúnmọ́dún. Ta ni mò ń kí bẹ́ẹ̀ tójú Yusuf lọ? Ọláṣílẹ̀ aka Little Mercy aka Tesco, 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 agbábọ́ọ̀lù àrà tí ń gbá bọ́ọ̀lù tí ò yẹ nẹ́ẹ̀tì rí. Àwọn ilé bá ń gbá bọ́ọ̀lù lásán kọ́ máa tí ìfojú kan póòsì ní o, wọ́n máa ṣá sí i. Kò sí bí kípa ṣe lè sọ pé òun má de tó ipò orí òun gbá tó wọn bí ìyá ẹ̀dá kò lè ṣe kí ni kò lè mú ṣáà tí ẹ̀ ṣe kí aago gbá bọ́ọ̀lù sáwọn Kẹ́hìndé káwa jẹ ráìsì. Àyùkẹ́ẹ̀tì mi máa wọlé dá òtí ẹ̀. MC Palomix lèmi ń jẹ́. Èmi lápá kan ọ̀rọ̀, apá kan àṣà, apá kan èdè, apá kan àwàdà, apá kan orin. I remain your ọ̀tẹ̀tọ̀ sọ̀ńtọ̀ láìtọ́lá láìsè ẹni mix ẹlọ́rẹ̀ kújọ. And I decree today, ìwọ Yusuf Ọlásílẹ̀ ọmọ alábẹ́dẹ́ aka Little Mercy, that àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣọdúnmọ́rò ní ṣàwọ̀ àṣọdúnmọ́rò, gúnugún ìpínlẹ̀wé lórúkọ àwọn bàbá tó dọ́dọ̀ tòní. Wàá ṣe kí ni o, wàá dàgbà, wàá ṣe kí ni o, wàá dàmọ́dún, wàá ṣe kí ni o, wàá fèrègì jóbi. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Lẹ́yìn tó ṣe tòní, igba ilé rẹ̀ alẹ́ kan, àwo ilé rẹ̀ alẹ́ kan, ó mà níyàn kú. Ó ti ṣe yìí, ẹ̀mí rẹ̀ á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ẹni bá robi sí ẹ kíbi kó máa bá lórúkọ Jésù, ẹsẹ̀ rẹ̀ ò ní kán lọ́jọ́ fáínà.
OPP ó pọ̀ pa, OPG ó pọ̀ gan. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPP ó pọ̀ pa, OPG ó pọ̀ gan.